Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́. Gist tèmi, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ń bá olórí Rónkẹ́ sọ̀rọ̀ torí ó wá sí ọ̀dọ̀ wọn láti bá wọn sọ̀rọ̀. Wọ́n ní ó dẹ̀kúnlẹ̀, ó ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní bí call Queen Naomi ṣe wọlé nìyẹn. Wọ́n ní bí call Queen Naomi ṣe wọlé, wọ́n ní kábíyèsí bá gbé call yẹn, wọ́n dẹ̀ pé àwọn driver wọn àti gbogbo àwọn tí wọ́n máa ń gbé wọn. Wọ́n ní kí wọ́n get mọ́tò ready. Wọ́n ní bọ́n ṣe wọ inú mọ́tò nìyẹn. Wọ́n fi olórí Rónkẹ́ sílẹ̀ níbi tó kúnlẹ̀ sí. Wọ́n dẹ̀ lọ bá olórí Queen Naomi níbi tí wọ́n wà. Bí a ṣe gbọ́ wò, wọ́n ní Àkúrẹ́ ní Queen Naomi wà ní time yẹn. Wọ́n ní pé ó dàbí ẹni pé kábíyèsí ní kí wọ́n bá wọn ṣe nǹkan ni. Bó bá ṣe gbọ́, wọ́n ní wọ́n ń lọ fún lunch ni lọ́dọ̀ Queen Naomi. Gist tèmi ní, ẹ jẹ́ ká jọ wọnú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Yorùbá ni a máa ń sọ lórí channel yìí. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, kí ló dé tá a fi ń sọ Yorùbá? Nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa àti fún àǹfààní àwọn bàbá wa àti màmá wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe o, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Wọ́n ní ìgbà tí kábíyèsí lọ, tí wọ́n fi olórí Rónkẹ́ sílẹ̀, wọ́n ní olórí Rónkẹ́ sunkún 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 ni o. Wọ́n nítorí pé bí kábíyèsí ṣe ń bá wọn sọ̀rọ̀, wọ́n náà kúnlẹ̀ ni. Wọ́n ní tí kábíyèsí máa ń bá wọn sọ̀rọ̀, wọ́n máa ń kúnlẹ̀ ni. Wọ́n ní olórí Rónkẹ́ sunkún, wọ́n sunkún, wọ́n sunkún, wọ́n sunkún. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní olórí Rónkẹ́ ní tí ò bá ń ṣe pé àwọn family àwọn tí wọ́n ní àwọn lára lórí ọ̀rọ̀ kábíyèsí, àwọn ò bá ti fi kábíyèsí sílẹ̀, àwọn ò bá ti má fẹ́ kábíyèsí mọ́. Ẹ̀yin èèyàn lè rí pé èyí tó lágbára. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist yìí lọ. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí olórí Rónkẹ́ ń ṣe nínú palace kábíyèsí kò yé mi rárá. Nǹkan tí olórí Rónkẹ́ ń ṣe nínú palace kábíyèsí kò yé mi rárá. Ẹ rí pé èyí tó lágbára. Ẹ kúrò, ẹlẹ́ni kúrò, ẹlẹ́ni kúrò nínú palace. So ní ìsìn báyìí, kábíyèsí wa ń fi ojú yín fọn fèrè, ẹ wá ń pariwo, ẹ̀ ń sọ̀rọ̀. Kábíyèsí fi yín sílẹ̀ lórí ìkúnlẹ̀, wọn lọ. That means the man is tired of you. Is it by force? Ṣé tipátipá lèèyàn fi ń fọkùnrin? Ẹ ní happiness nínú palace yẹn, dẹ̀ jókòó pa síbẹ̀. Ẹ fẹ́ kúrò nínú palace yẹn. Kí ló dé? Kí lẹ̀ ń wá gangan nínú palace yẹn? Nǹkan tí ò yé mi nìyẹn. Ṣé àwọn family tẹni wọ́n ní yín lára lórí ọ̀rọ̀ kábíyèsí, ṣé àwọn ni wọ́n máa gba happiness ni? Ṣáwọn ni wọ́n máa gba happiness ni? Ẹ̀yin èèyàn, mi understand nǹkan tó dé tí obìnrin máa máa tirẹ̀ mọ́ ọkùnrin lọ́rùn. Lóòótọ́, ẹ fẹ́ wọn ni, ọba lẹ fẹ́. Ṣùgbọ́n ìgbà míì èèyàn obìnrin need respect látọ̀dọ̀ ọkùnrin. Láti ọ̀dọ̀ ọkùnrin, no matter what, kò bá jẹ́ ọmọ ọba, kò bá jẹ́ ọba, ẹ ṣì need respect. Bó tí ọkùnrin bá ń sọ fún yín pé òun ò ṣe mọ́, ẹ má force ara yín. Ẹ má ní tipátipá you want to be in that marriage, because you can never enjoy that marriage. You can never enjoy it. So kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn. Wọ́n ní bí kábíyèsí ṣe fi olórí Rónkẹ́ sílẹ̀ lórí ìkúnlẹ̀ nìyẹn o. Tí call Queen Naomi wọlé, tí kábíyèsí gba ọ̀dọ̀ ìyàwó wọn lọ tó lọ jẹun. Bóyá iyán gan ni Queen Naomi gún fún kábíyèsí.
Ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí ò fi ọbẹ̀ Queen Naomi ṣeré.
Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ ńlá lèyí kọ́ wa o. Ṣe fi olórí Rónkẹ́ sílẹ̀ lórí ìkúnlẹ̀ nìyẹn o. Tí call Queen Naomi wọlé, tí kábíyèsí gba ọ̀dọ̀ ìyàwó wọn lọ tó lọ jẹun. Bóyá iyán gan ni Queen Naomi gún fún kábíyèsí. Ẹ dẹ̀ mọ̀ pé Queen Naomi ò fi ọbẹ̀ kábíyèsí ṣeré. Ẹ̀yin èèyàn.
Ẹ̀kọ́ ńlá lèyí kọ́ wa o. Ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́kọ lọ́kọ, ẹ̀kọ́ tó kọ́ yín nìyẹn o. Kẹ́ ẹ má gbọ́kọ lọ́kọ o. Ilé olórogún kò ṣeé torí bọ̀ o, kì í ṣe nǹkan tó dáa. Ẹ bá ọkùnrin bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ jọ jìyà, kẹ́ ẹ bá fi jẹ ọrọ̀, kẹ́ ẹ bá fi ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Ẹ̀yin èèyàn lé, tá a bá tó gbọ́ any update, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi. Ọlọ́run Elédùmarè á dúró tẹ̀ yín náà o. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. À ń ṣe advertisement o lórí channel wa, Mashola Gist TV. Tẹ́ bá fẹ́ advertise nǹkan kí nǹkan tẹ́ bá ń tà, ẹ gbé wá sí orí masholagistv@gmail.com, masholagtv@gmail.com. Ẹ kàn sí wa. Tẹ́ bá ti email wa, a máa ẹ fi phone number yín sílẹ̀ àti email yín, a máa reply yín. Nǹkan tẹ́ bá fẹ́ tà, a máa bá yín sọ̀rọ̀. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́ o. Ẹ ṣé, àdúpẹ́. Please share this video, like and subscribe. God bless you all. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o.